Pẹ̀lú bí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ń fi ojoojúmọ́ kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n sí i, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọlọ́lá jùlọ Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke, ó mà ti rí ìwọ̀ ńlá ẹ̀, ó ti fi rí ẹja ńlá gbé báyìí o, tó sì jẹ́ pé ọ̀nà ilẹ̀kùn láti tún ṣe sáà kejì ó tún ti túbọ̀ ṣí sílẹ̀ fún un nípasẹ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá, nígbà tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí àwọn bíi 25 wọn, ìyún 25 Ọ̀ṣun State House of Assembly members, tí wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tí wọ́n sì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Accord Party tí gómìnà Adémọlá Adeleke tí ó wà. Ẹ rántí wípé ọdún tó kọjá ìní gómìnà Adémọlá Adeleke ló kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP nítorí rògbòdìyàn ọlọ́kan-ò-jọ̀kan tó wà níbẹ̀, tó sì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Accord Party. Ṣùgbọ́n tó jẹ́ pé àwọn aṣòfin tí wọ́n jọ wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, àwọn ò mà kúrò, èyí tó jẹ́ káwọn kan máa wò pé àgbọn máa dalẹ̀ gómìnà ni. Ṣùgbọ́n ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá ìní òpin dé bá gbogbo awuyewuye nígbà tí àwọn aṣòfin náà tí wọ́n kóra wọn tí wọ́n sì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Accord Party láti kéde àtìlẹ́yìn wọn fún gómìnà Adémọlá Adeleke pé òun làwọn ń bá lọ, òun làwọn yóò sì ṣiṣẹ́ fún nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń bọ̀ lóṣù kẹjọ ọdún tí a wà nínú ẹ̀ yìí. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀nàrẹ́bù Olúmídé Adéwálé Ẹgbẹ́dùn, àti òun ló kó gbogbo àwọn ọmọ àwọn ẹgbẹ́ ló kó wọn sòdí láti kéde pé àwọn ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ nítorí rògbòdìyàn oríṣiríṣi tó wà, táwọn sì ti tẹ̀lé aṣíwájú àwọn, ìyún gómìnà Adeleke, lọ sínú ẹgbẹ́ òṣèlú Accord Party. Inú ilé ìjọba ní ìlú Òṣogbo ní Adeleke ló ti gbàlejò Ẹgbẹ́dùn àti àwọn aṣòfin ẹgbẹ́. Bẹ́ẹ̀ ni Adeleke fi ìdùnnú hàn wípé àwọn aṣòfin náà wọ́n ti rí ìmọ́lẹ̀, wọ́n sì bọ́ sínú ìmọ́lẹ̀, wọ́n kúrò ní òkùnkùn láti wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Accord àti láti wá ṣiṣẹ́ pẹ̀ pẹ̀lú òun láti lè tún wọlé sáà kejì nínú oṣù kẹjọ ọdún tí a wà nínú ẹ̀ yìí. Níbi tí wọ́n ti ṣe ayẹyẹ ìgbani káàbọ̀ àti ìkíni káàbọ̀ fún àwọn aṣòfin yìí, yàtọ̀ sí abẹnugan Olúmídé Adéwálé Ẹgbẹ́dùn àti igbákejì ẹ̀, ìyẹn Ọ̀nàrẹ́bù Akínyẹ̀dé Oyèwùsì, tí ó wà níbẹ̀ pẹ̀lú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó jọ darapọ̀. Àwọn míì táwọn náà tún wà níbẹ̀ ni ẹni tó jẹ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, Alhaji Teslim Ìgbàláyé, olórí òṣìṣẹ́ sí gómìnà Alhaji Kazeem Akínlẹ́yẹ, ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún Ọ̀nàrẹ́bù Sunday Bisi, àti ẹni tó jẹ́ olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Èkìtì lábẹ́ ẹgbẹ́ òṣèlú Accord, ìyún Ọ̀nàrẹ́bù Falẹ́gàn, òun náà ó wà ní.